A kí wa kú àṣálẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò wá ní àṣálẹ́ yìí. Orúkọ mi ni Oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti inú ìjọ Faith Baptist Church ní Stadium Area nílùú Ògbómọ̀ṣọ́. Mo dúpẹ́ pọ́lọ́run tún fún wa láǹfààní láti wà pẹ̀lú yín láṣálẹ́ yìí lórí ètò Oore Ọ̀fẹ́ fún Ìyípadà. À ń tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ wa bá a ṣe ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí ó jẹ́ àrà ọ̀tọ̀ pé ohun tí mo fẹ́ láàyè wa láṣálẹ́ yìí, tí mo fẹ́ kí a gbé yẹ̀wò lálẹ́ yìí, ó ní í ṣe nípa ìtàn ayé mi, èyí tí mo pè ní ìtàn ayé mi, this is my story. Ohun tó sì ní í ṣe nípa rẹ̀, òun ni nípa ọ̀rọ̀ ìgbàlà mi, ìgbàlà ayé mi, bí mo ṣe ní ìgbàlà. Ọmọ ọdún 14 ni mo wà nígbà tí nǹkan kan ń sọ sí mi lọ́kàn wípé ǹjẹ́ tó bá kú, ǹjẹ́ o ní ìdánilójú pé ò ń lọ sọ́run rere? Ǹjẹ́ tó bá kú, ǹjẹ́ o ní ìdánilójú pé ò ń lọ sọ́run rere? Ó ti ń ṣẹlẹ̀ láti ìgbà mo wà níbí ọmọ ọdún 13 tó fi fẹ́ẹ̀ di ọmọ ọdún 14. Ìgbà mo dọ́dọ̀ ọmọ ọdún 14, ó dà mí láàmú. Ìgbà míì, màá dúró, màá gòkè ilé wa lọ, màá wòkè pé Olúwa, kí ló dé tó dá wa sáyé yìí nígbà tó jẹ́ wípé a mọ̀ ṣe làálàá láti padà sọ́dọ̀ rẹ ni. Ó tiẹ̀ fẹ́ tó koríta kan tí mo fẹ́ wò pé bóyá kí n mọ̀ wulẹ̀ ronú nípa à ń padà sọ́dọ̀ Ọlọ́run mọ́, kí n kàn mọ́ kọjú sí tí mo bá ń ṣe láyé yìí, bó bá jẹ́ pé rere náà ni, bó jẹ́ búburú ni, kí n mọ̀ tẹ̀síwájú. Àkókò ìgbà náà mo tiraka. N tó wá sọ́kàn mi ni gbogbo àwọn nǹkan tí mo ti gbọ́ nílé ìsìn wa ńgbà náà tó ń sọ fún mi wípé tó bá fẹ́ lọ sọ́run, mọ̀ pé o ṣáà ti ní Jésù, mọ̀ wípé o sì ń ṣiṣẹ́ rere, pé o sì kó gbogbo rẹ̀ jọ mọ́ra wọn, o ṣáà ń ṣe é. Ṣùgbọ́n ohun tí wọ́n ń fi yé mi jùlọ tó máa ń wà lọ́kàn mi, òun náà ni pé iṣẹ́ òdodo mi, kí n mọ̀ kí n tẹra mọ́. Mo máa ń tẹra mọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, mo sì ń tiraka láti ṣiṣẹ́ òdodo náà. Ní ọmọ ọdún 14 yẹn náà, mo tún gbàdúrà ńgbà mo gorí òkè wa lọ, Olúwa ràn mí lọ́wọ́. Mo mọ̀ pé tí mo mọ̀ náà ní tí wọ́n ti fi yé mi, òun náà màá sì tẹ̀síwájú. Mo sì tẹ̀síwájú láti mọ̀ ṣe. Ṣùgbọ́n yà mí lẹ́nu ńjọ́ kan ni mọ̀mọ́ mi wọ́n bá pè mí fún nǹkan kan pé lọ bá ń ṣe nǹkan báyìí, ṣùgbọ́n kò bá mi lára mu. Mi wá fẹ́ bínú, mi ì fẹ́ sọ̀rọ̀, mi ì fẹ́ kùn ún, torí pé mo ti gbà wọ́n pẹ́ṣẹ̀ ni. Mo bá dákẹ́, mo fi wọ́n gún lágídí. Bí mo ṣe fẹ́ yí padà, wọ́n bá ní, "À, Tèmítọ́pẹ́, ṣé ọmọ rere sì máa ń ṣe tó ṣeun? O mọ̀ pẹ́ṣẹ̀ ni kéèyàn máa fi òbí rẹ̀ gún lágídí." Lọ́kàn tèmi pé, "À, mọ́mì, ẹ tún ti jẹ́ kí n tún ṣe lòdì sí ọ̀nà sí ọ̀run. Báwo mo ṣe wá fẹ́ ní ìdánilójú ní gbogbo ìgbà tí mò ń gbégbé ayé mi gẹ́gẹ́ bí ọmọ kékeré ní ọmọ ọdún 14 yẹn títí dọmọ ọdún 14, mi ì bá wọn ṣe àwọn nǹkan táwọn ẹgbẹ́ mi ń ṣe, mi ì bá wọn títí mo fi ṣègbéyàwó, mi ì lájọṣepọ̀ pẹ̀lú obìnrin kankan. Mò ń gbọ́ orin o, mo máa ń gbọ́ àwọn orin tí mo mọ̀ pé mo kàn mọ̀ pé kò bá fi Ọlọ́run mu tèmi náà máa ń gbọ́. Ṣùgbọ́n tí n bá fẹ́ wo, mi á wò pé, ah, nígbà ayé mi, mo mọ̀ pé, ah, níwọ̀nba tá a bá wò sí táwọn yòókù ń ṣe ń ta, kì í ṣe páyé mi burú púpọ̀ ju àwọn yòókù lọ. Ok, màá wá tiraka, màá ṣe tó yẹ kí n ṣe láti mọ́jọ. Ibi mo tún ti ń tiraka, òun ni wọ́n tún rí àṣìṣe mi. Ó bà mí nínú jẹ́ pé àṣìṣe mi tún lè wá síta. Ó sì wá mú mi lọ́kàn pé, ah, ẹ wo, bóyá máa wulẹ̀ fọkàn kúrò lọ́dọ̀ Ọlọ́run ni, kò tiẹ̀ sí tó ní jọ pé èèyàn lè nídàálójú pé èèyàn lọ sọ́run rere. Lálẹ́ yìí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ eléyìí dájú. Ṣé rí tó bá jẹ́ wípé èèyàn ò lè ní ìdánilójú láti lọ pé èèyàn ń lọ sọ́run rere, kò ní fún èèyàn ní ìfọ̀kànbalẹ̀ láti gbé ìgbé ayé tó wu Ọlọ́run. Ẹ máa bá mi ká lọ, màá fẹ́ lè yé wa sí i. Nígbà tí adéléèwé níbi ọ̀sẹ̀ kan náà tí mọ̀mọ́ mi sọ̀rọ̀ pé o mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni kéèyàn fi òbí rẹ̀ gún lágídí. Mo déléèwé, ọkùnrin kan wà tó pè mí, ọ̀dọ́ ni, a jọ wà ní ilé ẹ̀kọ́ nígbà náà ni, Sunday Akpan lórúkọ ẹ̀. Ló bá pín ìwé láti inú ìjọ rẹ̀ pé àwọn fẹ́ ṣe àjọ̀dún, òun sì fẹ́ kí gbogbo wa wá. Ṣùgbọ́n bí Sunday Akpan ṣe rí, kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ kí wọ́n gbà bí gbà pé wọ́n rí gẹ́gẹ́ bí pé ẹni téèyàn fẹ́ tẹ̀lé. Ṣùgbọ́n nínú gbogbo àwọn tó pè, èmi nìkan ni mo padà lọ sílé tèmi rò ó tí mo sọ fóbì mi pé Ẹ jọ̀ọ́, ṣé mo lè lọ fún ètò yìí? Wọ́n sì ní pé mo lè lọ. Èmi nìkan náà ni mo ríra mi ní ọjọ́ náà níbi ètò tí ó pè wá sí níjọ rẹ̀. Eléyìí tún sọ fún wa ṣe rí tá a bá ní ká mọ̀ pé àwọn èèyàn wá síjọ wa tó bá jẹ́jọ́ olótìtọ́, òun ni láti ràn wọ́n lọ́wọ́ láti lè mọ̀ nípa ọ̀nà sí ọ̀run. Mo bá débẹ̀. Nígbà mo débẹ̀, a ṣèsìn. Bá a ṣe ṣèsìn tán tí a parí, a kíra wa. Ó mú mi lọ sọ́dọ̀ àlùfáà rẹ̀. Ó sọ fún àlùfáà rẹ̀, ó ní ọ̀rẹ́ mi ní Tèmítọ́pẹ́ Àkàndé lórúkọ rẹ̀. Ẹ mọ̀ tálùfáà rẹ̀ béèrè lọ́wọ́ mi. Ó ní Tèmítọ́pẹ́ Samuel Àkàndé, ǹjẹ́ o ní ìdálójú pé tó o bá kú lónìí òun lọ sọ́run rere? Ojú mi tàn pé a ṣé wọ́n rán ọ sí mi ni? Nínú ọkàn mi mò ń rò pé wọ́n rán àlùfáà sí mi ni. Mo dáhùn nígbà pé ní ìdánilójú, ṣùgbọ́n lọ́kàn mi kò sẹ́ni tó lè ní ẹ̀kan tán yàn jẹ́ ni. Ó bá lóun ó fi ẹnìkan lé mi lọ́wọ́ tí yóò wàásù fún mi nípa bí mo ṣe ní ìdánilójú. Inú mi dùn torí mo tiẹ̀ fẹ́ gbọ́n tí wọ́n fẹ́ sọ, pé mo ti rò pé ńgbà bá débẹ̀, ìgbà wọn bá sọ̀rọ̀ tán, ní tí wọ́n sọ náà ni pé ẹ kíní báyìí ṣáà ṣe tọ̀tún mọ́ ṣe tọ̀tún ẹ ọ̀ bí gbogbo tí mo ń ṣe náà lẹ́ ń sọ. Ṣùgbọ́n Ọlọ́run bá mi ṣe nígbà tẹ́ni yẹn bẹ̀rẹ̀ tó wá fi hàn mí nínú Bíbélì. Ẹ mọ àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí tó kọ́kọ́ fi hàn mí nínú ìwé Àìsáyà orí 64, Àìsáyà 64 ẹsẹ̀ 6. Ó fi yé mi wípé gbogbo wa sì dàbí ohun àìmọ́, gbogbo òdodo wa sì dàbí àkísà ẹlẹ́gbin, gbogbo wa sì rẹ̀ bí ewé, àṣedédé wa sì mú wa kúrò bí afẹ́fẹ́. N tó kọ́kọ́ fi yé mi ni pé tó bá jẹ́ pé mo fẹ́ gbégbé ayé, mo fẹ́ gbọ́kàn mi lé láti lọ sọ́run nítorí òdodo tèmi, ó fi yé mi wípé Bíbélì sọ pé òdodo mi gbogbo rẹ̀ ó dàbí àkísà ẹlẹ́gbin ni. Ìyẹn túmọ̀ sí pé òdodo tó pọ̀ tèmi ń gbọ́kànlé, ìtèmi ń fojú sùn, ìtèmi rò pé òun ló mú mi lọ sọ́run, ó ló dàbí àkísà ẹlẹ́gbin ni. Ẹ mọ̀ bó ṣe rí àkísà tá a fi ń nulẹ̀, pé ńgbà tí èèyàn bá wá gbé gbogbo òdodo rẹ̀ tó wá tún dàbí àkísà, mo mọ̀ pé kò sẹ́ni tó lè mú àkísà bóyá níbi tá a ti fi ń nulẹ̀ nínú kíṣìnì wa láàmú láàjù sínú aṣọ yòókù, kò ṣeé ṣe. Eléyìí kọ́kọ́ fi nǹkan kan yé mi wípé a jẹ́ pé lílọ sọ́run mi kò dúró lórí òdodo ara mi nu. Kìí ṣe òdodo mi ló mú mi lọ sọ́run. Òdodo wo wá ló mú mi lọ sọ́run? Ó wá tún tẹ̀síwájú. Ó lákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ gbúdọ̀ mọ̀, òun ní pé mo jẹ́ ẹlẹ́ṣẹ̀. Mo jẹ́ ẹlẹ́ṣẹ̀. Kíńbélì jẹ́ ká mọ̀ nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 13, ó ní nítorí gbogbo èèyàn ló ṣẹ̀ àti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ó fi yé mi wípé mo jẹ́ ẹlẹ́ṣẹ̀. Kìí ṣe pé mo jẹ́ ẹlẹ́ṣẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ tí mo dá, bóyá mo ti parọ́, àbáwọn orin ìgbà tèmi ń dàgbà, a máa ń pa àwọn orin ní English sound, orin àwọn èbó ni, a máa play, a máa kọ́lẹ̀ ká lè rí kọ́. Ó wá fi yé mi pé kìí ṣe ìyẹn gangan ló sọ mí dẹlẹ́ṣẹ̀. Ó ní a bí mi pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ tí mo jogún látọ̀dọ̀ Ádámù. Ó sì fi eléyìí hàn mí nínú Bíbélì, nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 12, tó fi yé mi wípé nípasẹ̀ ọkùnrin kan ni ẹ̀ṣẹ̀ ṣe wá sí orí gbogbo ayé, pé gbogbo wa sì di ẹlẹ́ṣẹ̀ nípasẹ̀ rẹ̀. Ìyẹn wá jẹ́ kí n mọ̀ wípé bí n bá tiẹ̀ sọ pé mi ì dẹ́ṣẹ̀, torí pé bóyá mi ì parọ́, torí pé bóyá mi ò ṣe nǹkan kan tó burú, ẹlẹ́ṣẹ̀ náà mo sì jẹ́ ni mo sì jẹ́, torí pé mo jogún ẹran rẹ̀ ẹ̀ṣẹ̀ kan lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ Ádámù. Kò sí bí mo ṣe fẹ́ ṣe, gbogbo ẹni tí wọ́n bá ti bí nípa ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin ló sì ti jogún ẹran rẹ̀ ẹ̀ṣẹ̀ náà. Ó wá fi yé mi wípé nítorí pé mo ní ẹ̀ṣẹ̀ Ádámù yìí lórí mi, tèmi gan tún ti wá fi hàn nípa ẹ̀ṣẹ̀ tí mo dá pé òótọ́ ni tọ́lọ́run sọ, mo jogún ibì kan. Ó ní ǹjẹ́ mo mọ èrè iṣẹ́ mi, ẹ̀ṣẹ̀ mi? Mo ní kíni? Ó ní ọ̀run àpáàdì. Nínú ìwé Róòmù kan náà yìí, ó fi yé mi wípé Bíbélì jẹ́ ká mọ̀ wípé nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ó ṣàlàyé ikú yìí fún mi wípé ikú yìí kìí ṣe ikú ara pé èèyàn kan kú ó ti tán, pé ikú yìí jẹ́ ikú kejì, pé ńgbà téèyàn bá kú láyé yìí, ikú túmọ̀ sí ìyapa kúrò lọ́dọ̀ ènìyàn.
sí ara wọn. Ṣùgbọ́n kú tí Bíbélì ń sọ yìí, ó túmọ̀ sí ìyapa kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run. Oníbélì ṣe pè ní ikú kejì nínú ìwé Ìfihàn, pé gbogbo ẹni tó bá ti jogún ara rẹ̀ ṣẹ̀ lára Ádámù, òun ni ó kú kú kejì yìí. Pé bẹ́ẹ̀ lèmi náà sì yẹ fún ikú kejì yìí. Ibo wá ni màá ti lo ikú kejì yìí? Téèyàn ò bá sí lọ́dọ̀ Ọlọ́run, ibòmíràn ló wà. Ọlọ́run àpáàdì ló tọ́ sí mi, pé ọ̀run àpáàdì ni ibi kejì tó wà. Ìyẹn túmọ̀ sí pé àkọ́kọ́ pé mo jẹ́ ẹlẹ́ṣẹ̀, èkejì ní èrè ẹ̀ṣẹ̀ mi ó ló jẹ́ ọ̀run àpáàdì. Ìkẹta tó wá fi hàn mí, òun ni wípé ó sọ fún mi wípé Ọlọ́run ní ìfẹ́ sí mi, kò fẹ́ kí n lọ sọ́run àpáàdì. Ibẹ̀ gan ló jẹ mí lógún jù, ibẹ̀ gan mo fẹ́ gbọ́ pé báwo ni ìṣe ní lọ sọ́run àpáàdì. Ẹ ti sọ pé òdodo mi ò gbé mi lọ, ẹ ti sọ wípé gbogbo ipá gbogbo èdodo mi dàbí àkísẹ́ ẹlẹ́gbin, ẹ sọ pé ọ̀run àpáàdì ló tọ́ sí mi. Ọ̀rọ̀ ìròyìn ìbànújẹ́ náà lẹ sọ. Èwo wá ní ìfẹ́ Ọlọ́run sí mi? Ó ní ìfẹ́ Ọlọ́run sí mi. Nínú ìwé Róòmù yìí kan náà, orí 5 ẹsẹ̀ 8, ó fi yé mi, ó nítorí Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ yìí pàápàá sí wa hàn, nínú èyí gbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Pé ẹlẹ́ṣẹ̀ ni mo jẹ́, èrè ẹ̀ṣẹ̀ mi jọ̀rọ̀ àpáàdì. Jésù wá sáyé láti san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Ǹjẹ́ ẹ mọ̀ wípé tó fi yé mi pa Jésù ni pé ìdí tí Jésù ṣe wá sáyé kìí ṣe láti dẹ́ ẹ̀sìn sílẹ̀, kìí ṣe pé bóyá káwọn èèyàn kàn lè mọ sọ pé Kìrìsìtẹ́nì ni mí, a bí mi sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni, a bí mi sínú ẹ̀sìn onígbàgbọ́ ni, èmi inú ẹ̀sìn tí wọ́n bí mi sí ni, ìwọ inú ẹ̀sìn tí wọ́n bí ọ sí ni, pé bí tá a bá ṣà ti bọ́, ìtorí pé wọ́n ti bí ọ sínú ẹ̀sìn onígbàgbọ́, òun ni ìwọ fi jó onígbàgbọ́ náà nu, òun náà ni ìdè tí Jésù sì ti wá sáyé fún ọ nu, kó lè dẹ́ ẹ̀sìn sílẹ̀ fún ọ tó lè mọ̀ ṣe. Ó fi yé mi pé Jésù wá sáyé nítorí pé kò sí ọ̀nà àbáyọ fún ẹnikẹ́ni, kìí ṣe fún onígbàgbọ́ nìkan, fún gbogbo ayé, pé kò sí ọ̀nà àbáyọ fún wa láti lọ sọ́run, pé Jésù wá sáyé láti kúkú arọ́pò, láti san gbèsè ẹ̀ṣẹ̀ tí a jẹ nípasẹ̀ Ádámù, torí Bíbélì sọ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ó wá jẹ́ ká mọ̀ wípé ẹnìkan gbúdọ̀ kú kí èmi lè yè. Ikú lèrè ẹ̀ṣẹ̀, ẹnìkan gbúdọ̀ san gbèsè ẹ̀ṣẹ̀ yẹn. Ẹni tí ó sì san gbèsè ẹ̀ṣẹ̀ yẹn kò gbúdọ̀ jẹ́ ẹni tó dàbí mi, tó jẹ́ ẹlẹ́ṣẹ̀. Òun ni Jésù ṣe wá sáyé, ẹni tí ò ní ẹ̀ṣẹ̀, ẹni tàbí nípa ìbálòpọ̀, tó wá sáyé láti wá san gbèsè ẹ̀ṣẹ̀ fún wa. Ẹ wò nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 21 sí 22. Bíbélì sọ pé ṣùgbọ́n nísinsìnyí a ti fi òdodo Ọlọ́run hàn láìsí òfin, tí a ń jẹ́rìí sí nípa òfin àti nípa àwọn wòlíì. Ẹsẹ̀ 22 ní àní òdodo Ọlọ́run nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi sí gbogbo ènìyàn àti lára gbogbo àwọn tí ó gbàgbọ́, nítorí kò sí ìyàtọ̀ bóyá wọ́n jẹ́ aláwọ̀ dúdú, o jẹ́ aláwọ̀ funfun, o jó nígbàgbọ́ àbó oṣó nígbàgbọ́, irú ẹ̀sìn tó wù kó jẹ́ kó mọ̀ sìn àbí ká bí ọ sí. Bíbélì sọ wípé òdodo yìí ó wà fún gbogbo ènìyàn, kò sí ìyàtọ̀. Jésù ló wá san gbèsè ẹ̀ṣẹ̀ yìí. Ẹ mọ̀ pé Bíbélì sọ pé gbogbo òdodo wá dàbí kíni? Àkísà ẹlẹ́gbin tí wọ́n fi hàn mí bẹ̀rẹ̀. Wọ́n wá fi hàn mí wípé òdodo tí ó lè mú mi dọ́dọ̀ Ọlọ́run kìí ṣe òdodo ti tèmi mọ́, bí kìí ṣe òdodo títa ní Jésù Kristi. Jésù tó kú torí ẹ̀ṣẹ̀ mi yìí, ó tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, torí Bíbélì sọ wípé láì tí ìtàjẹ̀ sílẹ̀ kò sí ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ rúbọ, ó fi ẹ̀mí ara rẹ̀ rúbọ, ó kú nítorí tèmi, ó wá jí dìde láti fún mi ní ìyè àìnípẹ̀kun. Ó wá ní pé tí n bá gbọ́ ń gbọ́, màá lè ní ìdánilójú pé tí n bá kúrò láyé yìí, màá lọ sọ́run, torí yóò fi òdodo rẹ̀ bò mí. Mi mọ̀ bóyá tí mò ń ṣàlàyé fún wa nípa ìtàn mi bóyá ó yé wa lálẹ́, pé Jésù ó mú òdodo tiẹ̀, òun ni yóò fún mi. Òdodo Jésù òun ni Ọlọ́run ó wá rí ni yóò fi gbà mí wọlé sí ọ̀run rere. Ṣe rí pé yẹn jọ̀rọ̀ ẹ̀sìn lọ? Torí ọ̀pọ̀lọpọ̀ wa ń gbà mìíràn àmètè tí Jésù ṣe wá sáyé.
Ìta mọ́ ń rò ní wípé bóyá Jésù wá sáyé, ó dẹ́sìn tiẹ̀ lẹ̀, a sì tún ní àwọn míì náà tó wá sáyé táwọn náà dẹ́sìn tiwọn lẹ̀, a sì tún ní àwọn mìíràn náà tí wọ́n wá bí wọ́n ṣe ṣe lọ́tún lọ́sì, gbogbo wọn náà ni wọ́n ní tí wọ́n ṣe. Ṣùgbọ́n tí Bíbélì sọ fún wa nìyí wípé Jésù ò wá sáyé láti dẹ́sìn sílẹ̀, ó wá sáyé láti gbà wá là ni. Ohun Bíbélì ṣe sọ wípé Jésù sọ pé òun ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́nikẹ́ni tí ó lè dọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ òun. Pé òun ni òtítọ́, ọ̀nà, òun ni ọ̀nà, òtítọ́, òun ni ìyè. Mẹ́tẹ̀ẹ̀ta ló kún bẹ̀: ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó lè dọ́dọ̀ Baba. Kò sọ pé kò sẹ́ni tó lè dọ́dọ̀ Baba bí kò bá ṣe pé ó ń lọ irú ìjọ báyìí, àbó ń ṣe irú ẹ̀sìn báyìí. Ó ní tí ò bá ṣe pé ó gba òun gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà, torí òun nìkan lọ̀nà sí ìyè. Ẹni yẹn wá ṣàlàyé ẹ̀ fún mi. Èmi náà wá rí pé lóòótọ́ ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo rí lóòótọ́ pọ̀run àpáàdì ló tọ́ sí mi. Mo rí lóòótọ́ pé lóòótọ́ ẹnìkan tí mo bá fẹ́ lọ sọ́run, kò sí iṣẹ́ òdodo mi tó lágbára láti gbà mí là, tó lè fún mi ní ìyè àìnípẹ̀kun. Àfi iṣẹ́ òdodo tó ju iṣẹ́ òdodo tèmi lọ, torí Bíbélì ti sọ pé iṣẹ́ òdodo mi dàbí àkísà ẹlẹ́gbin. Mo wá gbàgbọ́ níjọ́ yẹn gẹ́gẹ́ bí olùgbàlà mi. Ǹjẹ́ kí n sọ nǹkan báyìí fún yín? Ṣé ẹ mọ̀ wípé ọjọ́ yẹn ni ọkàn mi balẹ̀? Ẹ wo ohun tí Bíbélì sọ nínú ìwé Galatia orí 2 ẹsẹ̀ 21. Ó ní èmi kò sọ oore ọ̀fẹ́ Ọlọ́run di asán, nítorí pé bí òdodo bá ti ipa òfin wá, ǹjẹ́ Kristi kú lásán? Tó bá jẹ́ pé òdodo tá a ní tó lè mú wa lọ sọ́run, ó wá nítorí pé òfin, mò ń pòfin mọ́, mi ń parọ́, mi ń jalè, mò ń dáadáa mẹ́wàá, mò ń lọ lẹ́sìn dáadáa, mi ń ṣe léyìí, mi ń ṣe tọ̀tún, mi ń ṣe tòsì. Tó bá jẹ́ pa rẹ̀ ni, a jẹ́ pé Jésù kú lásán. Ṣùgbọ́n òdodo tó mú wa lọ sọ́run kìí ṣe nípa àwọn nǹkan yẹn. Ó dáa ká ní ìgbé ayé tó mọ́ o, màá ṣàlàyé rẹ̀. Ṣùgbọ́n kìí ṣe nítorí àwọn nǹkan yẹn, ó wá nítorí òdodo Jésù Kristi. Torí ìdí tó ṣe wá sáyé, òun ni láti mú wa lọ sọ́run. Bíbélì sọ pé nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó nítorí Ọlọ́run fi aráyé tó bí ẹ̀gẹ́ tó fi ọmọ bí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn túmọ̀ sí pé òdodo tí ó mú wa lọ sọ́run, òdodo tí ó fún wa ní ìyè àìnípẹ̀kun, inú ta ló wà? Inú Jésù Kristi. Kìí ṣe inú Faith Baptist Church, kìí ṣe inú ìjọ tó bá wù kẹ́ jẹ́, kìí ṣe inú ẹ̀sìn tó bá wù kẹ́ mọ̀ sìn. Ó jẹ́ nínú Jésù Kristi. Nínú ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21, ó ní nítorí ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ rí, kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. A fi Jésù ṣe ẹ̀ṣẹ̀ fún wa, ẹni tí ò mọ ẹ̀ṣẹ̀ rí, káwa lè di òdodo Ọlọ́run, ká lè di mímọ́ níwájú rẹ̀. Tó bá jòdodo tèmi ni, kò lè sọ mí di mímọ́ wájú rẹ̀, torí pé òdodo mi dàbí àkíṣe ẹlẹ́gbin. Òdodo Ọlọ́run ló sọ mí di mímọ́. A sọ òun di ẹ̀ṣẹ̀ kémi lè di mímọ́, toró lágbára láti ru ẹ̀ṣẹ̀ mi, láti san gbèsè ẹ̀ṣẹ̀ náà, láti fi òdodo rẹ̀ bò mí, láti gbà mí là. Tí n bá gbà gbọ́, mo wá ní ìyè àìnípẹ̀kun. Ǹjẹ́ ẹ mọ̀ pọ́jọ́ yẹn ni mo gbà gbọ́? Ìyè àìnípẹ̀kun Ọlọ́run sì fi fún mi nígbà tí mo béèrè rẹ̀. Ẹ ní báwo mo ṣe béèrè rẹ̀? Oníwàásù sọ pé ó ní mo lè béèrè lọ́wọ́ Ọlọ́run fúnra mi. Ó ní kí n kàn sọ gbogbo ohun tó ń fi hàn mí nínú Bíbélì pé mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí mi, mo sì gbà pé Jésù san gbèsè ẹ̀ṣẹ̀ mi, gbà mí là, sọ mí dọmọ rẹ. Ó ní tí n bá sọ fún un, ó ní bẹ́ẹ̀ náà ni ó rí. Èmi náà sì tẹrí ọkàn mi ba, ó darí mi, mo sì ké pè, mo sì ní ìdánilójú pé mo ní ìgbàlà. Ǹjẹ́ ẹ mọ̀ pọ́kàn mi wá balẹ̀ wípé lílọ sọ́run mi nìsín kò dúró lórí mi, ó dúró lórí ta ni? Jésù Kristi. Òun ló ṣe ìlérí. Tí Jésù bá sì ṣe ìlérí, kò sí ìlérí tó ṣe tí ò mú ṣẹ. Ǹjẹ́ láṣálẹ̀, ǹjẹ́ ẹ̀yin náà ti ṣe ìpinnu nípa ìgbàlà yín? Tó bá jẹ́ ẹ̀yin náà ò tí ì dẹni ìgbàlà, ẹ lè kẹ́kọ̀ọ́ nínú ìtàn mi láti gbà á gbọ́, kẹ́yin náà ṣèpinnu láṣálẹ̀ yìí.
Kò wá tán síbẹ̀ o, ó tún wá fi hàn mí wípé lóòótọ́ ìgbà mo gbàgbọ́, ó ní nǹkan kan ṣẹlẹ̀ lójú ẹsẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó ní ní inú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12, ó ní Bíbélì fi yé wa wípé iye àwọn tí ó gbà á la fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn tó gborúkọ rẹ̀ gbọ́. Ó wà ní lónìí nígbà tí mo gbàgbọ́, ó ní mo di nǹkan kan. Mo ní kí ni? Ó ní mo dọmọ Ọlọ́run. Ah, sọmọ Ọlọ́run kọ́ ni mí tẹ́lẹ̀ ni? Ẹ̀mí tí mo ti ń lọ léèsìn, tí mo ti ń gbàdúrà, ó lọmọ Ọlọ́run kọ́ ni mí tẹ́lẹ̀. Ó ní mo jẹ́ ẹni tọ́lọ́run dá, ara àwọn tọ́lọ́run dá sáyé yìí. Ó ní ṣùgbọ́n tí Bíbélì sọ ní pé ìgbà tí n bá gbà á gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi, ó ní ìgbà yẹn ni mo dọmọ Ọlọ́run, pé èmi náà wá lè pe ra mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ah, nínú tèmi náà bá dùn. Ó tún wá fi yé mi pé ó túmọ̀ sí n tó ṣẹlẹ̀ wípé tí ì bá ṣe pa tó ènìyàn bí kò lè rí ìjọba Ọlọ́run, pé ń tàtún bí túmọ̀ sí gan náà nu wípé mo mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí, mo mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí mi, mo sì gba Jésù. So àwa tú mi bínú ẹbí ayé yìí sínú ẹbí ta ni? Ọlọ́run. Gbogbo yẹn tún yé mi. Ó wá ṣàlàyé síwájú, ó ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó lọ́lọ́run fẹ́ kí n jọmọ tó ń gbọ́ràn. Mo ní bẹ́ẹ̀ ni. Ó fi hàn mí, ó sọ fún mi ìgbésẹ̀ ìgbọ́ràn àkọ́kọ́. Ó ní ìgbésẹ̀ àgbàrá àkọ́kọ́ ní pé ìrìbọmi. Oníbélì ṣàlàyé rẹ̀. Á wá àkókò láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìrìbọmi lọ́jọ́ iwájú lágbára Ọlọ́run. Ṣùgbọ́n in tó wá fi hàn mí pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó fẹ́ kí n jọmọ Ọlọ́run, Ọlọ́run fẹ́ kí n gbọ́ràn sí lẹ́nu. Báwo mo ṣe fẹ́ gbọ́ràn sí lẹ́nu? Ó ní pé ó bẹ̀rẹ̀ nípa tí n bá ṣe ń mọ ọ̀rọ̀ Ọlọ́run sí, tí n bá ṣe ń kà sí, pé màá mọ̀ kẹ́kọ̀ọ́ nípa tí bàbá mi fẹ́ ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, màá sì lè ṣe pé tí ìgbọràn mi fẹ́ràn tọ́lọ́run fẹ́ gan nu, pé ké ìgbọràn mi kọ́ ni ó sọ mí dọmọ rẹ̀, pé n tó sọ mí dọmọ rẹ̀ òun ni Jésù Kristi tí mo gbà gẹ́gẹ́ bí olùgbàlà mi. Ṣùgbọ́n gbà mo dọmọ rẹ̀ tán, Ọlọ́run fẹ́ kí n gbọ́ràn. Ẹ wá wò nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8 sí 10. Bíbélì fi yé wa wípé nítorí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Kì í ṣe nípa iṣẹ́, kí ẹnikẹ́ni má bàa ṣògo. Nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere. Mi mọ̀ bóyá tí mo sọ lálẹ́ yé wa. Àgbà wàhálà, ó ní kì í ṣe ń pa iṣẹ́ wa, ó lórí ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n ní ẹsẹ̀ 10, ó ní pé àwa, nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn. Pé Ọlọ́run gbà tó gbà wá là, ó gbà wá là ká lè gbé ìgbé ayé tó yàtọ̀ ní fún ògo Ọlọ́run. Ìgbé ayé tó yàtọ̀ yẹn kọ́ ló mú wa lọ sọ́run. Ta ló mú wa lọ sọ́run? Jésù. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ Ọlọ́run ni wá tá a ti ní ìgbàlà, Ọlọ́run fẹ́ ká mọ̀ wípé òun fẹ́ ká gbé ìgbé ayé tó yàtọ̀. Báwo la ṣe lè kẹ́kọ̀ọ́ láti gbé ìgbé ayé tó yàtọ̀? Bá a ṣe ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá à ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tá à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bá a ṣe ń wò wá yìí, a mọ̀ rí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbé. Ìgbé ayé ọ̀rọ̀ Ọlọ́run ó wà mọ́ yí ayé wa padà. A lè mọ gbégbé ayé bí bàbá wa ṣe fẹ́. Mi ì mọ̀ bóyá tí mò ń sọ yé wa. Ṣùgbọ́n ìgbé ayé yẹn, ìgbà àdọ́mọ Ọlọ́run, òun ló tó nítumọ̀. Ta ló mú wa lọ sọ́run? Jésù. Kìí ṣègbé ayé wa. Ta ni ó ń fún wa ní ìyà nípẹ̀kun? Jésù. Ṣùgbọ́n kí ni ìgbé ayé wa túmọ̀ sí? Ó fi hàn wípé àjọ ọmọ Ọlọ́run lóòótọ́. Tá a bá wá rẹ́ni tó lóun nígbàlà tí ò gbégbé ayé tó wọ Ọlọ́run, ṣá lè sọ pé níyẹn ó jọmọ Ọlọ́run, ṣó ti ní ìgbàlà lóòótọ́? Ṣó a lè sọ pé ó nígbàlà? Torí pa gbà pé tó o bá nígbàlà, Ọlọ́run sọ nínú ẹsẹ̀ 10 yẹn, ó nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn. Nígbà nígbàlà, Ọlọ́run retí pé kí a lè máa jẹ́ ẹni tí yóò ṣe ohun tó fẹ́ fún ògo orúkọ rẹ̀. Kì í ṣe àwọn nǹkan yẹn ló gbà wá là o, Jésù. Ẹ wá wò ó pé ah, mo wá rí ẹnìkan, mo wá wo ayé mi, mo ní ah, ìgbà mo gbà gbọ́, ṣé mo ṣé ó wù mí láti ṣiṣẹ́? Mo lè yan nígbà tí ètí ṣe iṣẹ́ mi kò wù mí, ìgbà tí ètí ṣe iṣẹ́ mi ló gbà mí là. Jésù kú, ọ̀fẹ́ kú ló fún mi, màá mọ̀ gbégbé ayé ẹ̀ṣẹ̀.
A jẹ́ pé wọ́n fún mi ní àǹfààní láti gbégbé ayé ẹ̀ṣẹ̀ tó wù mí nù nígbà tí etí ṣe pé iṣẹ́ mi ni. Màá sọ pé bóyá o ò mọ ẹni tó gbàgbọ́, bóyá o gba Jésù gbọ́ lóòótọ́. Torí pé tó o bá gbàgbọ́, Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 5 sí 8, ó ní ẹ̀yin sì ti ń gbàgbé ọ̀rọ̀ ìyànjú tí ń bá yín sọ bí ọmọ pé, ọmọ mi, má ṣe aláìnáání ìbáwí Olúwa, kí o má sì ṣe rẹ̀wẹ̀sì nígbà tí a bá ti ń ọwọ́ rẹ̀ bá ọ wí. Ẹsẹ̀ 6 ní, nítorí ẹni tí Olúwa fẹ́, òun ní bá wí, a sì máa na olúkúlùkù ọmọ tí ó gbà. Ìyẹn túmọ̀ sí pé tó bá jẹ́ òótọ́ ló ti mọ Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, tó o bá ṣẹ̀, Ọlọ́run ó bọ̀ wí. Ìdí tọ́lọ́run fi máa ń bá wa wí fún nǹkan méjì ni: fún dídára tiwa àti fún ògo orúkọ rẹ̀. Mọ́ mọtí, ẹni tí ò bá mọtí kò mọ̀ ní mọ̀ wò pé bóyá ẹ̀dọ̀ fòró àbí nǹkan kan àbí ó ń kó bá high blood pressure, kò mọ̀ ní mọ̀ rò bẹ́ẹ̀. Mọ́ ṣàgbèrè, ẹni tí ò ṣàgbèrè kò mọ̀ ní mọ̀ wò bóyá àbí mo ti kárùn kan àbí nǹkan kan ni àbí nǹkan kan àbó tutu. So gbogbo ìdí tọ́lọ́run fi kọ́kọ́ ń sọ fún wa pé ká gbọ́ràn sóun lẹ́nu òní fún dáadáa. Èkejì, fún ògo orúkọ rẹ̀. Bá a bá ṣe ń gbọ́ràn sí lẹ́nu, àwọn èèyàn ó wo ayé wa, wọ́n á wá wò wọ́n á ní, ah, lóòótọ́ lẹ́ni yìí sọ pé òun ti gba Jésù, mo sì rí pé ìgbé ayé rẹ̀ yí padà. Ṣé ẹ mọ̀ pé wọn ò rí Jésù tá a gbà, inú ló wà. Ṣùgbọ́n tó bá jẹ́ òótọ́ la gbà, in tó wà nínú táwa dágbà nu kọ̀rọ̀ yàrá wa yóò wá jẹyọ níta. Ẹ wá wo ẹsẹ̀ 7, ó ní ẹ máa mú sùúrù lábẹ́ ìbáwí. Ọlọ́run ń bá yín lò bí ọmọ ni, nítorí pé ọmọ wo ni ń bẹ tí bàbá kì í bá wí? Ẹsẹ̀ 7 nu. Ó ní pé ẹ mú sùúrù nù bá wí, torí Ọlọ́run ń bá yín wí, ó ń bá yín lò gẹ́gẹ́ bí ọmọ ni. Ọmọ wo ló wà tí bàbá ẹ̀ bá wí? Àbẹ́ rí bàbá tó fọmọ lẹ̀ pé mọ́ gbé, tẹ́ ẹ bá rí bàbá tó fọmọ rẹ̀ lẹ̀ pé mọ́ gbégbé ayé tó bá wù yín, ó yẹ kéèyàn béèrè pé bóyá bàbá nǹkan ló bí. Ẹ wá wo ẹsẹ̀ 8, ó ní ṣùgbọ́n bí ẹ̀yin bá wà ní àìsí ìbáwí nínú èyí tí gbogbo ènìyàn ti jẹ́ alábàápín, ǹjẹ́ ọmọ àlè ni yín, ẹ kì í ṣe ọmọ. Pé tó bá wá jẹ́ pé olóòdọ́mọ, ó ṣẹ̀, ó gbà bá wí, bóyá èso ọmọ, torí pé kò sọmọ tó wà tí bàbá rẹ̀ ò bá wí. Ẹ rí pé Bíbélì lo ọ̀rọ̀ ọmọ àlè, ó ní bóyá ọmọ àlè. Ṣé ẹ mọ̀ pé ọmọ àlè náà ó máa ń súnmọ́ inú ilé, wọ́n jọ máa gbélé, ìjọba wọn bá ṣe DNA ni wọ́n ṣe mọ̀ pé ọmọ àlè ni, kì í ṣọmọ o. Ọ̀pọ̀lọpọ̀ ló jọ́ ọmọ àlè lónìí tó jẹ́ pé àwọn náà ń pera wọn lónígbàgbọ́, wọn ò mọ Jésù gẹ́gẹ́ bí olùgbàlà wọn, ṣùgbọ́n àwọn náà sọ pé àjọ lọ ṣọ́ọ̀ṣì ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn là ń rí. Ṣùgbọ́n àwọn tó mọ Jésù gẹ́gẹ́ bí olùgbàlà wọn, tó gbà á gbọ́ lóòtítọ́, bẹ́ẹ̀ sọ pé oore ọ̀fẹ́ ni a fi lè gbà á gbọ́ tá a bá fẹ́ lọ sọ́run, kì í ṣe iṣẹ́ òdodo wa. Ṣùgbọ́n gbà bá ní ìgbàlà yẹn, ó jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run fà wá ní inú ìwé Róòmù yẹn, orí kẹta, orí kejì, Róòmù orí kejì ẹsẹ̀ 10, ó lá dá wa sínú iṣẹ́ rere ni. Ó wá ní pé tó bá tiẹ̀ wá jẹ́ pa àṣẹ, Ọlọ́run ó bá wa wí. Kí nìdí mọ́ bá wí? Kó lè darí wa sọ́nà tó tọ́, ká mọ́ bá a ṣe bẹ́ẹ̀ mọ́. Kì í ṣe pé yóò kọ̀ wá lọ́mọ. Ṣùgbọ́n tá a bá wá wà tó jẹ́ pé alágbà òdodo Jésù gbọ́, tó rà àgbà pé ṣe ṣoṣo ọwọ́ wa, wá ń gbégbé ayé tó wù wá, ẹnu ẹ̀ṣẹ̀ mo ti ń gbé, ó ní bóyá àìṣe ọmọ, bóyá ọmọ àlè ni wá, torí kò sọ́mọ tí yóò ṣẹ̀ tí bàbá ò ní bá wí. Bẹ́ẹ̀mi náà ọkàn mi ṣe balẹ̀ ní nínú Jésù. Ó wá jẹ́ kí n lè tiraka mọ́ iṣẹ́ òdodo mi, pé láti ìdí òdodo mi wà fún nǹkan méjì: fún dídára mi, mi ìsọ kejì lẹ́ẹ̀kan, fún ògo Ọlọ́run. Bí n bá ṣe ń gbé iṣẹ́ rere tí mò ń pòfin rẹ̀ mọ́, mò ń gbádùn rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ó ń jẹ́ káwọn èèyàn fògo fún ta ni bàbá wa tí ń bẹ lọ́run. Mo rò pé méjèèjì yé wa. Ìgbàlà wa nípa òdodo Jésù ni. Iṣẹ́ wa ó ń fi hàn ẹni tá a jẹ́nu Jésù, ọmọ Ọlọ́run. Ó fún wa ní èrè láyé yìí, ó sì ń fi ògo fún Ọlọ́run ní lókè ọ̀run. Bẹ́ẹ̀ ló tún fún wa lérè lọ́run náà o. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ǹjẹ́ iṣẹ́ wa ló mú wa lọ sọ́run? Rárá. Jésù Kristi, òun ló fi òdodo rẹ̀ rà wá padà. Tẹ́ bá ní ìbéèrè, ẹ fi ránṣẹ́ sí àtẹ̀jíṣẹ́ tó wà ní orí móhùnmáwòrán wa. Àlàáfíà Ọlọ́run ni fún yín títí di ọjọ́ 8. Ẹ ṣé púpọ̀.
Oore ọ̀fẹ́ o, adùn